Aláròye máa wí o.
Ọ̀pọ̀ àwọn Boko Haram láti mú nípínlẹ̀ Èkó, CJTF ló sọ eléyìí di mímọ̀. Adarí ikọ̀ ọmọ ogun CJTF, ìyẹn Civilian Joint Task Force, tí wọ́n jẹ́ àgbáríjọpọ̀ ẹ̀ṣọ́ aláàbò, Ọ̀gbẹ́ni Kumar Sanda, ti ní àìmọye àwọn afurasí ọmọ Boko Haram lọ́wọ́ àwọn ti tẹ̀ nípínlẹ̀ Èkó. Lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù kẹrin ọdún yìí ní Sanda sọ̀rọ̀ náà níbi ayẹyẹ ìfàmì ẹ̀yẹ dánilọ́lá kan tí wọ́n ṣe ní Airport Hotel lẹ́kọ̀ọ́, níbi tí ẹgbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ Nàìjíríà, Nigerian Human Rights Community, ti fún ikọ̀ CJTF ní àmì ẹ̀yẹ ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó dáńtọ́ jùlọ. Sanda ní ikọ̀ CJTF ti mú iṣẹ́ ààbò wọn ní líle sí i káàkiri ìpínlẹ̀ Èkó láti dènà kí àwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn tí wọ́n ń sá mọ́ àwọn ológun lọ́wọ́ lápá àríwá má bàa wọlé sípínlẹ̀ Èkó lára. Ó ní tí n bá dárúkọ iye àwọn Boko Haram tá a ti mú nípínlẹ̀ Èkó yìí, àwọn èèyàn kò ní í gbà wá gbọ́, ṣùgbọ́n a ti rí ọ̀kẹ́ àìmọye wọn mú. Lára àwọn ibi tí ikọ̀ CJTF máa ń fojú sùn ní ibi tí wọ́n ń páàkì tirẹ́là sí, ibi tí wọ́n bá ti ń wakùsà. Bẹ́ẹ̀ la máa ń yẹ àwọn tí wọ́n ń ti ọmọlanke wò nítorí a mọ ọ̀nà tí wọ́n máa ń gbà wọ ìpínlẹ̀ Èkó. Àwọn èèyàn wa gbọ́dọ̀ wà ní ìkíyèsára nígbà gbogbo. Kì í ṣe gbogbo àbókí tàbí àwọn tí wọ́n ti ilẹ̀ Àríwá wá ni wọ́n jẹ́ èèyàn burúkú, àmọ́ kì í ṣe pé gbogbo wọn náà ni èèyàn rere. Ojúṣe wa ni láti rí i pé à ń dáàbò bo ìpínlẹ̀ Èkó lọ́wọ́ Boko Haram àtàwọn agbébọn. Ó ní àwọn máa ń rí wọn mú dáadáa láwọn ibùdókọ̀ tirẹ́là, kwari tí wọ́n ti ń wakùsà àtàwọn ibòmíì tí àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé láti àríwá máa ń péjọ sí. Ó láwọn kò ní í jáwọ́ nínú dídáàbòbò ìpínlẹ̀ Èkó, táwọn yóò sì rí i dájú pé ìpínlẹ̀ Èkó bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Bákan náà ní Sanda rọ àwọn èèyàn láti má ṣe rò pé gbogbo àwọn tó bá ti ìpínlẹ̀ Borno tàbí ilẹ̀ Haúsá lápapọ̀ wá ní Boko Haram. Ó ní nígbà yòówù tẹ́ ẹ bá rí ẹni tó ti ìpínlẹ̀ Borno wá, ẹ̀rù lè máa bà yín nítorí Boko Haram, àmọ́ púpọ̀ àwọn tẹ́ ń rí yẹn kì í ṣe ọmọ Nàìjíríà. Ìyẹn kò túmọ̀ sí pé kò sáwọn ọmọ Nàìjíríà láàrin wọn o. Ó ṣàlàyé pé púpọ̀ àwọn tó ń domi àlàáfíà ìlú rú yìí ni wọn kì í ṣe ọmọ Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n ti wọlé sí àárín wa láti orílẹ̀-èdè míì tí wọ́n sì ń ṣe bí ọmọ onílùú. Ohun tó dájú ni pé ìpínlẹ̀ Borno ni Boko Haram ti ṣẹ̀ wá, a sì máa ń tọpinpin àwọn tó ti ìpínlẹ̀ Borno wá sẹ́kọ̀ọ́ yìí dáadáa. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.